Aláròye máa wí o.
Kò síbi tí wọ́n ti ń pa àwọn Kristẹni nípakúpa ní Nàìjíríà – Ọ̀gá sójà pátápátá. Ọ̀gá àgbà pátápátá fúnléeṣẹ́ ológun Nàìjíríà, Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé náà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ ìpakúpa tí wọ́n ní wọ́n ń pa àwọn Kristẹni lórílẹ̀‐èdè yìí. Nígbà tó ń fi èrò ọkàn rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún nílùú Àbújá lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 3 oṣù kọkànlá ọdún tá a wà yìí, Olùyẹ̀dẹ̀ ní kò sí òdodo ọ̀rọ̀ rárá nínú ohun tí ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump sọ wípé wọ́n ń pa àwọn Kristẹni nípakúpa bí ohun tí kò bójúmu. Ó ní kò sí àní-àní pé lóòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ń kojú ìpèníjà ètò ààbò lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò dúró lórí ẹ̀sìn tàbí àwọn èèyàn kan o. Ọ̀rọ̀ àwọn oníjàdí ẹ̀sìn yìí ló ní kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rárá, tí àwọn ọmọ ológun kò sì fi ìgbà kọ̀ọ̀kan káwọ́ gbéra máa wòran. Ó ní gbogbo ìgbà làwọn ń jà fitafita láti kápá àwọn afẹ̀míṣòfò náà. Ọ̀gá àwọn sójà ọ̀hún ní ìgbésẹ̀ akin tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé láti ṣe àtúntò sí ẹ̀ka ètò ààbò nípa bó ṣe pààrọ̀ àwọn tó ń ṣe ìṣàkóso ẹ̀ka náà tẹ́lẹ̀ láàrin ọ̀sẹ̀ tó kọjá yìí ti ń so èso rere. Bí olórí tuntun tí ààrẹ ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí alákòóso lẹ́ka ètò ààbò, Olùyẹ̀dẹ̀ ní àwọn tí ń gbáradì láti fi kún akitiyan àwọn nínú dídójú ìjà ńlá kọ àwọn afẹ̀míṣòfò títí tí wọn yóò fi kẹ́rù wọn kúrò ní Nàìjíríà. Ìṣọwọ́ṣiṣẹ́ àwọn alákatakítí ẹ̀sìn ọ̀hún ló ní kò pín sí Nàìjíríà nìkan. Ó ní ọ̀rọ̀ tó kan gbogbo àgbáyé pátápátá ni, léyìí tó ń pè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn orílẹ̀-èdè láti jùmọ̀ dojú ìjà kọ wọ́n. Ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò Nàìjíríà ti ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn torílẹ̀-èdè tó ń kojú irú ìpèníjà yìí kan náà kí àwọn lè jọ jùmọ̀ gbógun ti àwọn jàǹdùkú adàlúrú ọ̀hún ṣe kárìn-kápọ̀ iyẹniyẹni. Ọ̀sẹ̀ tá a lò tán yìí ní ààrẹ Trump fa ìbínú ńlá yọ lórí ìkànnì abẹ́yẹfò Twitter rẹ̀ lórí bó ṣe láwọn alákatakítí ẹ̀sìn kan ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn Kristẹni nípakúpa ní Nàìjíríà. Trump ní tí ìjọba Nàìjíríà kò bá tètè dá sọ́rọ̀ náà kí wọ́n sì wá gbogbo ọ̀nà bí wọn yóò ṣe fòpin sí i ní kíákíá, orílẹ̀-èdè Amẹ́ríkà kò ní káwọ́ gbéra máa wòran kí irú nǹkan bẹ́ẹ̀ máa tẹ̀síwájú, tó sì ṣeé ṣe kí àwọn dáwọ́ àwọn ìrànwọ́ tí àwọn ń ṣe fún Nàìjíríà dúró. Tinubu ní ó yẹ kí ó yé ààrẹ Trump wípé òfin Nàìjíríà fààyè gba òmìnira fún olúkúlùkù láti ṣe ẹ̀sìn tó bá wù ú, tó sì jẹ́ wípé lóòrèkóòrè lòún rí i dájú wípé òun ṣèpàdé pẹ̀lú gbogbo àwọn olórí ẹ̀sìn lórí bí ìṣọ̀kan àti àlàáfíà yóò ṣe máa tẹ̀síwájú láàrin wọn. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.